Dàbíi pé ìròyìn ayọ̀ ó ti dé o fún gbogbo ẹ̀yin tí ẹ bá ní mọ̀lẹ́bí tàbí èèyàn tí wọ́n jí gbé, tí àwọn Fúlàní afẹ̀míṣòfò tí ìjọba ń pè ní bandit tán jí gbé, tí wọ́n fẹ́ pa, tí wọ́n ń béèrè owó ńlá, tàbí ẹ̀yin tí wọ́n bá jí gbé. Ìròyìn ayọ̀ ti dé o, nítorí pé ọ̀nà àbáyọ kan ti yọjú pẹ̀lú bí gbajúgbajà bíṣọ̀bù ní tó jẹ́ alákòóso àti olùdásílẹ̀ ìjọ Living Faith Tabernacle tí gbogbo ayé mọ̀ sí Winners, ìyẹn Bíṣọ̀bù David Oyedepo, bí bàbá náà ṣe kéde wípé ẹnikẹ́ni tí àwọn ajínigbé tí wọ́n bá ti jí gbé, kí wọ́n kàn pe nọ́mbà fóònù òun kóun bá wọn sọ̀rọ̀, tó sì ní bí wọ́n bá fi irú ẹni bẹ́ẹ̀ sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó ní kí wọ́n mọ̀ pé Ọlọ́run kọ́ ló pe òun tàbí Ọlọ́run kọ́ ló rán òun níṣẹ́. Àtúnwí asán ó ní ká ṣẹ̀ṣẹ̀ tó máa sọ̀rọ̀ wípé ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó ti dójú ọ̀gbagadè, tí gbogbo ẹ̀ tó sì wá polúkúmọṣù, nítorí pé àwọn afẹ̀míṣòfò níṣe ni wọ́n ń ṣọṣẹ́ bí ẹni tí ò wá sí agbófinró nínú ìlú mọ́. Ṣé tẹ́lẹ̀ àwọn alákatakítí ẹ̀sìn Islam tí wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹlẹ́sìn kan, ìyẹn àwọn ẹgbẹ́ Boko Haram àti àwọn akẹgbẹ́ wọn bíi ISWAP, àwọn ní Nàìjíríà ni wọ́n ń kojú ìṣòro wọn. Ṣùgbọ́n láti bí ọdún 12 sí 10 sẹ́yìn ní àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba padà fún lórúkọ bandit iná mà ti ń da Nàìjíríà láàmú gidigidi, tó jẹ́ pé bó ṣe ń pààyàn ìní wọ́n ń jí èèyàn gbé, tó sì wá jẹ́ pé ó fẹ́ lójú igun tàbí agbègbè táwọn oníṣẹ́ ibi náà tí wọn ò tí ì wọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa ṣe ọṣẹ́ àti láti máa ṣe àwọn iṣẹ́ ibi wọn. Ṣá o, pẹ̀lú bó ṣe dàbí wípé agbára àwọn agbófinró kò fẹ́ káwọn oníṣẹ́ ibi mọ́, tó jẹ́ pé níṣe ni wọ́n kàn ń gba owó tabua lọ́wọ́ àwọn tó ń bá jí gbé, kódà tí wọ́n tó ń fẹ̀mí àwọn míì ṣòfò lẹ́yìn tí wọ́n bá gba owó tí wọ́n san lórí owó ìtúsílẹ̀ tí olóyìnbó ń pè ní ransom tán. Níṣe ẹni Bíṣọ̀bù David Oyedepo, ọmọ bíbí ìlú Ọ̀mù-Àrán ní ìpínlẹ̀ Kwara, ni ló ti mú ìròyìn ayọ̀ jáde báyìí o, tó sì ti jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà mọ̀ pé ọ̀nà àbáyọ wà lọ́dọ̀ òun àti lọ́dọ̀ Jésù tí òun ń sìn. Lásìkò tí Bíṣọ̀bù Oyèdépò ń sọ̀rọ̀, èyí tí fọ́nrán ìwàásù náà tó ti lu orí ẹ̀rọ ayélujára pa nínú ṣọ́ọ̀ṣì ẹ̀, ni ló ti jẹ́ kó di mọ̀ pé láìpẹ́ yìí ní àwọn ajínigbé ni wọ́n jí ọ̀kan lára àwọn pásítọ̀ ṣọ́ọ̀ṣì òun gbé. Ó ní níṣe ni ìyẹn pe nọ́mbà fóònù òun, tóun sì ní kó gbé fóònù fún àwọn ajínigbé tí wọ́n jí i gbé. Bíṣọ̀bù Oyèdépò jẹ́ kó di mọ̀ pé bóun ṣe bá àwọn ajínigbé náà sọ̀rọ̀ ló ń sọ fún wọn pé òun fún wọn ní wákàtí 24, ìyẹn ọjọ́ kan ṣoṣo, láti fi pásítọ̀ òun sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ gbogbo wọn máa kú ni. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ iná sáré fi sílẹ̀, tó sì wá ránṣẹ́ sí gbogbo èèyàn pé ẹnikẹ́ni tí wọ́n bá ti jí gbé, kí wọ́n pe òun lórí fóònù kóun bá àwọn ajínigbé náà sọ̀rọ̀. Ó ní bí wọ́n bá fi wọ́n sílẹ̀, á jẹ́ pé Ọlọ́run kọ́ ló pe òun. Látìgbà tí Bíṣọ̀bù David Oyedepo tí ó ti sọ̀rọ̀ yìí, láriwo ńlá mà ti sọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ìdá awuyewuye ńlá sílẹ̀, nítorí pé báwọn kan ṣe ń sọ pé àwọn ò gbọ́ ọ̀rọ̀ náà gbọ́ àti pé bí ẹni tí ó jẹ́ DJ YK múlẹ̀ ìní ọ̀rọ̀ ọ̀hún, ìní àwọn kan sọ pé àwọn gbàgbọ́ nítorí pé alágbára lolúwa àti pé ìránṣẹ́ Ọlọ́run tó níná nú ìní Bíṣọ̀bù David Oyedepo fún rẹ̀.